Bẹ́ẹ̀ lẹ́jà sínú kùlà o, Ọlọ́run rẹ̀ ò mà ní jẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o. Bí ògùn yán bí oró fọ́ bí ó bá roka o, bí ó bá ṣe bẹ́ẹ̀ lẹ́jà sínú kùlà o, Ọlọ́run rẹ̀ ò mà ní jẹ́ kìkìdá ọpẹ́ rẹ̀ ló máa béèrè o.
Ó yẹ ẹlẹgbẹ́ ẹja lọ ẹja ilé màmá mi ọ̀wọ́n, ẹja rẹ̀ lé ọmọ ọlọ́jọ́ bí ẹja ilé onínúure. Ó yẹ ẹja rẹ̀ jẹ̀bú gbó ẹja ilé ọmọ orímọlúsì, ẹ̀yin ọmọ ọlọ́jà agbó. Ẹja ilé màmá wa Adébáyọ̀ Adédayọ̀ Kristana àṣeyí sàmọ́dún ọmọ òkè yẹjọ́. Màmá Adédèjì Adébáyọ̀ lọ́lá Ọlọ́run Olódùmarè, ikú yín ò ní yá kankan. Màmá Adéọlá Adébáyọ̀ lọ́lá Ọlọ́run Olódùmarè, iwájú náà lẹ́ẹ̀máa lọ́lá Ọlọ́run. Màmá Olúwaṣeun lọ́lá Ọlọ́run ọba nílá yín ò ní kéré. Èyí ti sọdún èyí lọ́lá Ọlọ́run ọba kẹ́ẹ̀ṣe yìí tó pọ̀ pọ̀. Aya bàbá wa late Ọláyínká Adébáyọ̀, Ọlọ́run Olódùmarè kó dẹlẹ̀ fẹ́ẹ̀yàn rẹ̀. Bàbá jẹ́jẹ́ èèyàn jẹ́jẹ́ afúnimásìrègùn jẹ́jẹ́ nílọ kì í bínú ẹnìkọ̀ọ̀kan. Màmá wa ẹ kú ọdún oníṣòwò tó dáńtọ́. Ṣebí ìlú Èkó ni wọ́n fìdí gbagbá sí. Mama Kókó Chief Mrs Olúfúnkẹ́ Ìbíkúnlé pẹ̀lú òye ṣé báwọn ni wọ́n pè mí ń bò ń kẹ́lẹ́. Wọ́n lọ́mọ aláṣẹ bá wa kẹ́ nìkan wa. Wọ́n bá wa kẹ́ nìyàn pàtàkì pàtàkì. Onísùúrù onínúure jẹ́jẹ́ ní lọ kì í búyàn. Wọ́n ní tẹbí tará ló kó mọ́ra. Èèyàn àtà ó níwà rẹ̀lẹ̀ ó pọ̀ bí ń tí kọ́. Wọ́n wá ní gbogbo ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án wọ́n ní lọ́jọ́ bí ẹ̀yin. Ẹ̀yin ti sọdún èyí lọ́lá Ọlọ́run ọba kẹ́ẹ̀sì èyí tó pọ̀ pọ̀ pọ̀. Àwọn ní kínkín wọ́n ní kínkín kìyín délédélé. Wọ́n ní kí n rè Jẹ̀bú gbó nílé bàbá ẹ̀yin tó bí yín lọ́mọ. Ìyẹn òkè yẹn jó níjẹ̀bú gbọ́ ọmọ orí mo lùsì. Ẹ̀yin ọmọ ọlọ́jà agbó. Wọ́n ní Jẹ̀bú Òde nílé màmá yín tó bí yín lọ́mọ. Àtìjẹ̀bú gbó àtìjẹ̀bú òde ìkankan òjìnà débi ká wá wọ mọ́tò débẹ̀. Ó kú ọdún ọmọ Ìjẹ̀bú gbó ọmọ orí mo lùsì. Ọmọ ọlọ́jà agbó. Ọmọ àníṣòkú lẹ̀kẹ̀ ó kú ọdún ọmọ alágbàlá àdé súre. Ó kú ọdún Kristana ṣe ń bẹ́yìn lọ́mọ àmọ́ bí orí ń bẹ̀sẹ̀ rè. Ọmọ alágbàlá àdé súre. Ó kú ọdún ọmọ òrìṣà jẹ́ ńlá bí onígbòyì. Ẹ ọmọ agbọ́rọ̀ kú pàrẹ̀kùndé. Wọn lẹ́yìn lọ́mọ ojúromi tọ́fà kọ́ bíi tiẹ̀ tún lù ṣe. Ó kú ọdún ọmọ ajíbọ́sì. Ọmọ adẹrú bí ẹni dẹran. Àwa ṣe ń bẹ́yìn lọ́mọ olóríkì tó lóyìnbó ò gbọ́dọ̀ gbọ́. Ọmọ adẹrú bí ẹni dẹran ọmọ òkè tako. Àwọn ẹkú ọdún ọmọ balógun. Ọmọ alékè jagun. Bàbá wa ńlẹ́ ọmọ àlekè lùsọ̀ọ̀sì. Ẹ ọmọ yẹ́gùn sẹ́yìn. Ọmọ oníyàn ọjọ́ kẹfà tó yọrùkú làlà. Wọn lẹ́yìn lọ́mọ síjọ. Wọn lẹ́yìn lọ́mọ akéyẹ̀mùyẹ̀mù rẹ̀ díàbà. Àwọn ẹkú ọdún ọmọ tamólú olókìní dá. Wọn lẹ́yìn lọ́mọ abẹ́rẹ́ ọ̀wakọ̀. Ọwọ́ abẹ́rẹ́ wọnú akọ̀ tán ó ń ṣe nú akọ̀ lùjù. Àwọn ẹkú ọdún ọmọ gbósanmi julé lọ. Wọn lẹ́yìn lọ́mọ pẹ̀tù tí ọmọ alálà mojọ. Àmọ́ àwọn ẹkú ọdún ọmọ àgbàrá òjò tí bá níjà tí wọ́ pàǹtí ọ̀rẹ́dẹ́ lé ẹni lọ. Oníkẹ́jọ́ tó tẹnu bẹ́ pọ́ yẹ ẹ̀rí ayélu ìyá ẹ̀yìn ẹja rẹ̀ Jẹ̀bú Òde. Ìjẹ̀bú alára ẹ̀wẹ̀ só o. Ọmọ arójòjòyè ọmọ alágẹmọ ogún wọyọwọyọ. Ẹ̀ńbẹ́yìn lọ́mọ adìrẹ́ bà lórí okùn ó mìlìlì. Bẹ́ẹ̀ aró orokùn ara ọ̀rá nìyẹn lè bàbá tó bí yín lọ́mọ. Wọn lẹ́yìn lọ́mọ dúdú ò mọ bẹ́ẹ̀ ṣe. Bàtó mọ bẹ́ẹ̀ ṣe òkúkú sí lé. Bàbá àwọn ẹkú ọdún ọmọ rẹ̀ yẹn má màrókò. Ọmọ Mọ́rókò tẹ́ ẹ̀yẹ́ ti sálọ lé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀ńbẹ́yìn lọ́mọ arójòjòyè. Ẹ̀ńbẹ́yìn lọ́mọ olówó túdì kówó dọ́là ó tó dé. Wọ́n ṣe máa ń kì í pé iwájú Ìjẹ̀bú owó ni, ìtọ̀ Ìjẹ̀bú owó ni, ìgbẹ́ Ìjẹ̀bú owó ni, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ni, itọ́ Ìjẹ̀bú owó ni, ìtọ̀ Ìjẹ̀bú owó ni, kúkúrú Ìjẹ̀bú owó ni, gíga Ìjẹ̀bú owó ni, pupa Ìjẹ̀bú owó ni, dúdú Ìjẹ̀bú owó ni, ọkùnrin Ìjẹ̀bú owó ni, obìnrin Ìjẹ̀bú owó ni. Gbogbo ọmọ Ìjẹ̀bú tí wọn pátápátá ní ìlànà lówó lọ́wọ́. Màmá wa Kristiana báyìí bá gbà mí Ọlọ́run gbọ́ mo lè kì í dọ̀la ọyẹ tẹ́wọ́ mo fẹ́ súre. Pẹ́pẹ́pẹ́ lọmọ owú ṣe nílé arọ́. Jẹ́jẹ́ lọkọ́ gbó jẹ́jẹ́ làdá gbó. Règún gbódù àwọn kì í kánjú kú. Ọlọ́run Olódùmarè ẹ ò ní kánjú kú. Iwájú náà lẹ́wọ̀n lọ́lá Ọlọ́run. Ẹ̀yin ti wá sọdún èyí lọ́lá Ọlọ́run ọba kẹ́sì èyí tó pọ̀ pọ̀ pọ̀. Ṣebí Chief Mrs Olúfúnkẹ́ Ìbíkúnlé pẹ̀lú òye àwọn ni wọ́n rán mi sí yín. Tí wọ́n ní kí n kí tán ní kí n kì í kì í délédélé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì rí. Ó dẹ́rẹ́ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.